Mo dúpẹ́, mo ránú gbà, mo ríre gbà, mo ṣọpẹ́. Lémi náà ìṣẹ̀mí mi nítumọ̀, mo mọpẹ́ wá. Mo dúpẹ́, mo ránú gbà, mo ríre gbà, mo ṣọpẹ́. Àmọ̀kẹ́ alájà Misturatu ló pè wá o síbi ayẹyẹ 20 years on stage. Ó ti pẹ́, ó pẹ́ támọ̀kẹ́ tí ń bà bọ̀ ẹnìkan o la fi ń dúpẹ́ fàlàwùrà tó dá sí. Àlékún oore là ń béèrè fún yín o. Màmá Rífà, ẹ ó ṣọ̀pọ̀ ọdún láyé. Àdúpẹ́ àti ránú gbà, ríre gbà, àṣọpẹ́. Salamu alaikum gbogbo ẹ̀yin olólùfẹ́ tọlọ́ǹtà nábì, ẹ̀yin olólùfẹ́ tó dáa. Alájà wa Mistura Àmọ̀kẹ́ Àṣàfà tèmi ní Success, àwọn náà ń pè wá síbi ayẹyẹ 20 years on stage and appreciation day fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wọn tẹ́ tí ń bá wọn bọ̀ láti 20 ọdún. Kò ń ṣe kékeré o. Ní on the 3rd of August 2025 tàwa yìí náà ni a máa ṣe nínú LTV 8, Ìkẹjà, Lagos State. Òun láti máa ṣe. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jáde wá. Àwíyé Àgbà will be there live and direct. So gbogbo ẹ̀yin olólùfẹ́ Àwíyé Àgbà náà, ẹ wá kájọ dunnú, kájọ dúpẹ́. Ẹni ń bá wa ṣọ̀tá kábàámọ̀, torí pé ọba ló yàn wá fìjà fúnjà kò dájọ́. Ọ̀tá ayé ẹ̀ máa ráre gbẹ̀yìn ní ẹ̀kọ́ wàláhì mi dúpẹ́.
For watching. Kindly subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.